Ìjà ti parí ẹ, ìjà ló dé tórin dòwe tẹ́lẹ̀, ṣùgbọ́n ìjà ti parí báyìí, gbogbo ẹ̀ ti níyànjú. Ẹ bàbá wa Ààrẹ Tinubu, wọ́n ti gbé ìgbésẹ̀ tó ní agbára. Wọ́n ti ti Indian, wọ́n ti board sí UAE. Wọ́n lọ parí ìjà tó wà láàrin Nàìjíríà àti UAE. Gbogbo ẹ̀ ti níyànjú báyìí. Omi àlàáfíà ó ti padà tòrò láàrin Dubai àti Nàìjíríà ní kíákíá. Ní wàràǹsísà ni wọ́n gbọ́dọ̀ mọ̀ fún àwọn ọmọ Nàìjíríà ní visa báyìí. Bẹ́ẹ̀ sì ni ọkọ̀ òfurufú Etihad àti Etihad náà ni, bóyá bó ṣe ń pè lọ́dọ̀ wọn náà ni ó ní bó ṣe ń pè, àti Emirates, wọ́n á padà sí ní gbèrò wọlé àti jáde láti Nàìjíríà lọ sí Dubai. Wọ́n sì mọ fáwọn èèyàn visa bí ó ṣe wà tẹ́lẹ̀. Kò sí kọ́nù kọ́ kankan mọ́, kò sí wàhálà mọ́. Àwa méjèèjì àti parí ìjà, kò sí pé a tún ń fi igagbága tàbí à ń fi ọwọ́ gúnra wa, àfipá gúnra wa mọ́. Àlàáfíà là ń wá. Yóò sì ṣẹlẹ̀ sí àwọn orílẹ̀-èdè míì náà bíi Germany, bíi àwọn orílẹ̀-èdè tó wà ní Europe, bíi France, bíi America, bíi UK àti bíi Canada, nítorí wípé ọ̀pọ̀ náà àwọn olórí gan tí àwọn àti ààrẹ Tinubu jọ pàdé ní G20 21, 20 ní wá ti di 21 tá a ṣẹ̀ ṣetán yìí, tán ṣẹ̀ ṣetán, mi ò bá wọn sí ń bẹ̀, tán ṣẹ̀ ṣetán ní India, wọ́n ti pàdé, wọ́n ti forí korí. Bẹ́ẹ̀ náà sì ní Biden ti Amẹ́ríkà, Biden lèmi mọ̀ ń pè Biden, President Biden, wọ́n ti láwọn ń bọ̀ Nàìjíríà, nítorí a gbọ́dọ̀ tún jọ ní ìfọwọ́sowọ́pọ̀ tó múnádóko, tó níláárí, tó fi gbọ̀rọ̀ jẹ̀ka. Bẹ́ẹ̀ náà ni ti Germany náà ló ń bọ̀. Gbogbo wọn ṣe mọ́ wánu, nítorí wípé a ní láti fìmọ̀ ṣọ̀kan ká tún kínní ṣe dáadáa. Nàìjíríà náà, wọ́n láti mọ Nàìjíríà náà. Bàbá sì tún ti fohùn lẹ̀ ní G21 wípé bàbá kọ kọ́mọkọ iyán Nàìjíríà kéré o, nítorí wípé bàbá fojú rí igi Nàìjíríà, ó ṣeé ṣe kó gún wọn lójú. Adúpẹ́ o wípé omi àlàáfíà láàrin Dubai àti Nàìjíríà ó tún ti tòrò padà tó rú tẹ́lẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ó ṣe mọ̀ tòrò láàrin gbogbo àwọn country yòókù náà rè, kí àwọn ọmọ Nàìjíríà kan tiẹ̀ yé fojú wa rí ìlà yìí ló mọ́ nítorí pé a fẹ́ gba visa. Ó yẹ káwa náà ní kátiẹ̀ káwa náà mọ̀ ní visa free sí àwọn ìlú tó ṣe jàǹkànjàǹkàn. Kí ló dé? Bá a ṣe lágbára tó, South Africa ńlẹ̀ ńlẹ̀ ń bẹ̀rùn àwọn ní kí wàá ló ṣe Nàìjíríà tí ò lè ní? Bá ṣe mọ tó orúkọ ara wa ṣe náà rí. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà, ẹ jọ̀ọ́, nílé lóko lẹ́yìn òde, ẹ jẹ́ ká mọ tún ìwà wa ṣe, ká mọ represent orílẹ̀-èdè wa dáadáa. Eléyìí ni a fi tún gbogbo ohun tó ti bàjẹ́ ṣe, gbogbo orúkọ burúkú tó ń pè wá tí ó fi padà di rere. Ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ gidi rèé, ó dùn mọ́ wa nínú. Bàbá wa, ẹ kàn mọ́ jẹun lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín program yìí kó kálé kó kákó. Àìbá mọ̀ gbogbo àwọn tó fẹ́ lọ Dubai, ẹ bá sọ fún wọn wípé ó ti yá, kán mọ́ dènà pẹ̀lú mọ́, kán rèé gba visa wọn, wọ́n fún wọn lọ́wọ́ kan ní àǹfààní rèé. Àwọn ìròyìn táwọn gbọ́ náà lélẹ́yìí, bó tiẹ̀ jẹ́ wípé UAE ti fi wá ṣàkọsẹ́yìn nípa tó ṣẹlẹ̀ láàrin Emirates àti Etihad, ìyẹn ọkọ̀ bàálù wọn tí ó dàbí ẹni wípé ọ̀rọ̀ owó ó ṣẹlẹ̀ láàrin àwọn àti CBN nípa bí wọ́n ṣe máa kó owó tí wọ́n pa ní Nàìjíríà tán máa fi board sọ́dọ̀ wọn lọ́hùn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ti yanjú báyìí. Bàbá Tinubu, wọ́n rẹra wọn sílẹ̀, wọ́n sì gba UAE lọ, torí wípé àjọṣepọ̀ tó múnádóko kó lè dáa, àjọ jẹmù láì à ń ṣègbéraga àbá ń gápá sókè. Kì í ṣe àsìkò ilé léyìí. Gbogbo ohun tó ti sọnù, gbogbo orúkọ tó ti bàjẹ́, ká tiẹ̀ kọ́kọ́ tún ṣe náà. Ìgbésẹ̀ yìí ó dáa, ó dùn mọ́ wa nínú o. Bẹ́ẹ̀ náà lásìmọ́ rí lára àwọn orílẹ̀-èdè yòókù. Biden tí lóun ń bọ̀ ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ní ti Germany, ó lóun náà ń bọ̀ Nàìjíríà ní October. Àmọ́ retí wọn. A fẹ́ ní good ties, àyàfẹ́ lájọṣepọ̀ tó múnádóko débi wípé gbogbo à ń lé àti gba visa wa ń le, àti gba visa wa ń le. Bá a ṣe máa torúkọ wa ṣe rè, àti gba visa ṣe wá le tó yìí. Tí wọ́n bá ti jọmọ Nàìjíríà ní báyìí, ó fẹ́ lọ UK ní, ó fẹ́ lọ US ní, ó fẹ́ lọ Amẹ́ríkà ní, ó fẹ́ lọ Canada ní, ó fẹ́ lọ sí Europe ní, ó ti di wàhálà. Ṣùgbọ́n ní ìsìn, pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá wa ń gbé yìí, ẹ̀ wọ́n fi ṣe wípé káwọn kàn mọ́ rán àwọn ambassador nìkan, àwọn fúnra ara wọn náà ni wọ́n gbé ìgbésẹ̀. Yóò sì dá báwọn olórí bá ń pàdé ara wọn. Eléyìí ni ó jẹ́ kí iṣẹ́ tètè yá. Ẹ̀ ti UAE ti kúrò ńbẹ̀ nìyẹn. Àmọ́ wo ìlú tó bá tún kù, torí Nàìjíríà náà gbọ́dọ̀ ní visa free sí kan nínú àwọn ìlú yẹn ní Europe tàbí lamẹ́ríkà. Gbọ́dọ̀ ní. Kí ló dé? Àá, Nàìjíríà gbọ́dọ̀ dáa. Ẹ bá ń pín kẹ ẹ bá ń pín káàkiri kó kálí kó ká òkò. Ẹ mọ́ sì jẹ́ káwa náà balẹ̀ jẹ́ ká bọ̀nà jẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, wọ́n ti tún ṣe báyìí, ẹ mọ́ jẹ́ ká tún dàrú. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, ẹ mọ̀ pé èèyàn dáadáa ni wá. Ẹ bá ń pín kó kálí kó ká òkò káwọn èèyàn fi mọ̀ ẹ, torí pé àjá àbalẹ̀ nìròyìn. Ẹ bá ń pín kó kálí kó ká òkò káwọn èèyàn rí wò, kán sì gbọ́ ìròyìn. Àjá àbalẹ̀ ni la ní ká sáré mu wá fún yín. Ẹ ṣeun ṣeun, àfìrí pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń ṣí àìní jẹ́ bẹ́ẹ̀.